Àtàánú tó fún wa. A yìn lógo fún orúkọ rẹ, fún iṣẹ́ tó ń ṣe nínú ayé wa. A gbọ́ fún ohun tó ti dáwọ́lé tó parí. Bàbá ẹni mọ Ísírẹ́lì ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, ó yá gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. A gbé ọ ga fún iṣẹ́ rẹ, bàbá. A gbé ọ ga fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn. A gbé ọ ga fún orúkọ rẹ èyí tó ju gbogbo orúkọ lọ. Jésù, gba ọpẹ́, Olúwa gbà yín. Wọ́n la gbéga ní àṣálẹ́ yìí. Wọ́n la yìn lógo fún ohun tí Ọlọ́run yóò ṣe. Pé wàá parí iṣẹ́ rẹ nínú ayé ẹnì kankan. Pé ó bù jáde. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Àfọwọ́ agbára ìmọ́lẹ̀ ìwọ Jésù lórí ayé ẹnì kankan. Àfọwọ́ agbára ògo ìwọ Jésù lórí ilé ẹnì kankan. Àfọwọ́ ìyanu ìwọ Ọlọ́run yìí. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá àtọ̀ wá, Olúwa nawọ́ agbára rẹ̀. Bàbá àtọ̀ wá, nawọ́ ìṣẹ́gun rẹ̀. Járe ọ bàbá. Járe ọ̀nà agbára rẹ̀, bàbá. Járe ọ̀nà orúkọ rẹ̀, bàbá. A ó sì gbé ọ ga, a ó yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let us begin to lift our voice and begin to bless the one that is worthy to receive all glory and honor or adoration to his name. Ẹ ká gbé ẹni tó ti gba gbogbo ògo yìí. Ẹ ká gbéga ọba tó tó bẹ̀ láti gba gbogbo ọlá lórí ayé wa, lórí ayé ẹnì kankan. Let's lift our voice and give that Lord the praise that is worthy to receive it. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tó bẹ̀ láti gba gbogbo ògo, láti gba gbogbo ọlá, láti gba gbogbo ìyìn. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe, fún oore ńlá tó ṣe nínú ayé wa, fún oore ńlá tí ó ṣe lónìí. Let's lift our voice and give that praise to him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ òun, fún ìmọ́lẹ̀ rẹ̀ tó tàn. Jésù ṣé o, Olùgbàlà ló máa ṣé o, Olùgbàlà ló máa ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó pọ̀ nípa tágbára yìí. Let's lift our voice in praise to the Lord, in praise to the King, in praise to the Lion of Judah. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Jésù máa ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Let's thank him. Let's worship him. Jésù ṣé o. Let's lift our voice and worship the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tàgbà, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò burú fún ọ. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ìwọ tí àánú rẹ dúró láéláé. Olúwo ṣeun. Ìwọ tí àánú rẹ pọ̀ lórí ayé wa. Olúwo ṣeun. Ìwọ tí àánú rẹ ń báyé wa gbé. Olúwo ṣeun. Lift your voice, bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Lift your voice and appreciate him. Ẹ ká yin Ọlọ́run fún ohun tó ń ṣe, fún ohun tó ti bẹ̀rẹ̀. Àwa tánu ayé wa, ohun tí ó parí. Ó lẹ́yìn tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere inú ayé wa yóò parí ẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ tí ó parí yìí o. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rẹ̀ tí ó parí. Ọba tí ó parí iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. Let's lift our voice and give that honor to whom is due. Ẹ ká gbóhùn wa sókè sí ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí, láti gba ọlá yìí, láti gba ìyìn yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Let's appreciate the Lord. Let's appreciate the King, the King of Kings, the Lord of Lords. Appreciate the Lion of Judah. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí o. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹlẹ́dàá mi ò mà ṣe. Somebody thank him, give that praise to him. Èèyàn kan kó yin Ọlọ́run yìí. Èèyàn kan kó gbé Ọlọ́run ga.
Èèyàn kan kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Èèyàn kan kó fi ìyìn fún. Thank him, bless him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Agbanilágbàtàn. Ó ṣé Bàbá. Akó ẹni yọ lọ́wọ́ ewu, ó ṣé Bàbá. Adúró ti ayé ẹni, ó ṣé Bàbá. Thank him, ọba tó dúró tì ọ́. Ọba tó tan ìmọ́lẹ̀ sí ayé rẹ. Ọba tó tan ìmọ́lẹ̀ sínú ayé rẹ. Ọba tó tan ìmọ́lẹ̀ sínú ayé ọmọ rẹ. Ọba tó tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Fún ìmọ́lẹ̀ tó tàn, ó mà ṣeun. Jésù ṣeun. Fún ìmọ́lẹ̀ tó tàn lórí ayé wa, ó ṣé. Fún ìmọ́lẹ̀ tó tàn lórí ọ̀nà wa, ó mà ṣe. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ́wọ́. Oore tí Ọlọ́run ṣe inú ayé rẹ. Oore tí Ọlọ́run ṣe inú ayé ọmọ. Oore tí Ọlọ́run ṣe inú ayé ẹbí. Àrà tó fa ayé rẹ dá. Let's appreciate him and honor him for it. Let's give that glory to whom is due. The one that is worthy to receive the glory and honor and adoration is our God. Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí, òun náà ni Ọlọ́run wa. Ẹ ká fi ọpẹ́ fún. Ẹ ká fi ìyìn fún. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Lift your voice, honor him. Lift your voice, give praise to him. Lift your voice, appreciate the Lord for the goodness of the King, for the faithfulness of our Savior. Let's appreciate him. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé. Akọ́dá ayé, o ṣé. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti òpin ohun gbogbo. Agbára wa, ipá wa, ẹ̀mí wa, ìrànlọ́wọ́ wa, ibi ìsádi wa. Thank him, give that honor to him. Let's give that honor to whom is due. Give that honor to whom is due. Ẹ ká fi ìyìn fún ẹni tó tó bẹ̀ láti gba ògo yìí. Ẹni tó tó bẹ̀ láti gba ọlá yìí. Lift your voice, bless him. Gbóhùn rẹ sókè kó yìn ín. Olúwa ṣeun. Akọ́dá ayé, o ṣeun. Jésù, a yìn ọ́. Thank you, Father. In Jesus' name we pray. Mo fẹ́ ká tún gbé Ọlọ́run ga lẹ́ẹ̀kan sí. Ọpẹ́ ò kí ń pọ̀ jù níwájú rẹ̀. Ó ń fẹ́ ọkàn tó mórí yìí. Ó ń fẹ́ ọkàn tó mọ rírì oore rẹ̀. The one that had that very heart that appreciate him of his God's goodness. Ọlọ́run fẹ́ ọkàn tó mọ rírì oore rẹ̀ sẹ́. I want you to begin to think deeply from the bottom of your heart. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ láti inú ọkàn rẹ wá ni. Fún ìgbé ayé àlàáfíà èyí tó mú ayé rẹ gbé. Ọba tí òjò parun, ọba tí òjò bàjẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun o fún ìgbé ayé ọ̀tun tó mú ayé mi gbé. Thank him for everything. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Can somebody appreciate the Lord wherever you are? Kẹ́ ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run. Kẹ́ ẹnìkan kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun fún ìgbé ayé ọ̀tun, fún ìgbé ayé ọ̀tọ̀ èyí tó mú ayé mi gbé. Fọwọ́ agbára ńlá èyí tó fi ka ayé mi. Fọwọ́ ọ̀tún ńlá èyí tó fi wáyé ọmọ mi rí. Jésù ṣeun fún ìrìn àjò rẹ lórí ayé mi gbogbo. For the journey of the Lord concerning your life, concerning your family. Fún ìrìn àjò ìyanu náà èyí tí ó já sí ọpẹ́, èyí tí ó já sí ìyìn. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, gbé ọ ga. Olúwa, dúpẹ́ sẹ́. Olúwa, yìn ọ́. Olúwa, yìn ọ́ fún oore tó ń ṣe, fún oore tí wàá tún ṣe. Olúwa, yìn ọ́ fún oore tó ń ṣe àti oore tí wàá tún ṣe ní àṣálẹ́ yìí. Oore ńlá pé wàá kọjú sí ṣe àwọn èèyàn yìí lóore. Olúwa ṣeun o. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa, yìn ọ́. Olúwa, gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. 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 Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yìn, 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 yìn Ọlọ́run yìí. Olúwa mà ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. A yìn ọ́, a gbé ọ ga fún ohun tó ṣe lónìí o. Fún ìtúsílẹ̀ rẹ nínú ayé ẹnìkankan, fún ìwòsàn, Fún ìmúláradá, fún ìdásí, fún ìpamọ́. Gbogbo àdúrà lónìí, ó fagbára rẹ̀ hàn, ó fi ìṣẹ́gun rẹ̀ hàn, ó fògo rẹ̀ hàn, ó fi ẹwà rẹ̀ hàn. Ayé á mọ̀ nínú ayé àwọn èèyàn pé ìwọ ni Ọlọ́run. Jésù ó máa ṣe o. Jésù ó máa ṣe o. Jésù ó máa ṣe o. Jésù á yìn ọ́. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Jèhófà Olúwa máa ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ṣeun, o ṣeun. Bàbá, àmọ́pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́ mi wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́, mo mọ̀pẹ́ wá. Bàbá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́ mi wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ènìyàn ìbá máa ọwọ́ rẹ dà yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Óyá óyá, ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Bàbá mi máa ènìyàn bàbá yìn Olúwa ní oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ó ṣé Olódùmarè ọba mi, asọ̀rọ̀ máa ẹsẹ̀. Ó ṣé bàbá, ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣé o. Ọba mi máa tó kà mí wá wọn àlàyé ènìyàn. Ó ṣé o Jésù, ó ṣé o bàbá mi máa, ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣé o. Ọba mi máa tó kà mí kó àwọn alààyè ènìyàn. Ó ṣé o Jésù, ó ṣé o. Lift your voice and begin to ask the Lord for the Lord your God to forgive every sin. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣídéjì ní àṣálẹ́ yìí. That all my sins, all my iniquities before you, all my trespasses and transgression, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ask him, the Lord Jehovah God, to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run kó dárí gbogbo àṣírí yìí. Masunda yabaga. Ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask the Lord Jehovah God to forgive us all our sin. Repasekebo. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ wa pápátá, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi, kó wẹ gbogbo àbàwọ́n mi. Ask him to forgive every sin, every iniquity. Ẹ ká pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dárí àṣídé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin that may be. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó bá lè jẹ́. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Ask the Lord to forgive all your iniquities, all your trespasses, All your transgression before the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run alààyè. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sin, Lord Jehovah God, forgive me. Orúkọ Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Olúwa, sọ mí di tirẹ̀. Olúwa, sọ mí di tuntun ní orúkọ Jésù. Ask the Lord to come into your heart. Olúwa, bọ̀ nú ayé mi. Olúwa, bọ̀ nú ọkàn mi. Olúwa, bọ̀ nú ilé mi. Ask the Lord to come into your heart. Masundayaba repatikelebo rasikelebo. Open your mouth and pray. Ikatelebo soha landaraba shutoko pakaya lekereba sutoko repasekebo. Olúwa, dáwọ́lé ohun ọ̀tun ayé àwọn ẹ̀yẹ. Father, begin to do anything in their life. In Jesus' name we pray. Let's say, Lord, visit me. The vine of your grace, the vine of your grace. Let's pray that the vine of His grace will rest upon us. Àánú, àánú látòkè ọ̀run wá. Àánú Ọlọ́run látòkè ọ̀run wá kó bà lé ayé wa. Ẹ jẹ́ gbàdúrà in the name of Jesus. Ask the Lord that divine masundo bagaba of that grace. Rekatele soto. Àánú Ọlọ́run látòrí ìtẹ́, the divine favor from your grace, O God, from your throne, O God. Let it rest upon our life. Àánú látòrí ìtẹ́ Ọlọ́run wá ní orúkọ Jésù. Ẹ ká gbàdúrà kó bà lé ayé wa, kó bà lé ọ̀nà wa. Let it rest upon your life. Let it rest upon your children. Àánú látòkè ọ̀run wá. Olúwa, jẹ́ kí àánú rẹ kó bà lé ayé mi. In the name of Jesus. Let your mercy and your grace rest upon my life. In the name, àánú Ọlọ́run bà lé ọ̀nà mi gbogbo. In the name of Jesus. Àánú Ọlọ́run bà lé ayé mi lónìí. Masuda káyèlè mosanda. Àánú Ọlọ́run bà lé iṣẹ́ wọn lónìí. In the name of Jesus. Let the mercy of God rest upon their life. Àánú Ọlọ́run bà lé ọ̀nà wọn, bà lé iṣẹ́ wọn, bà lé ayé ọmọ ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí, bà lé ilé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. In the name of Jesus. Open your heart to pray. Masondo Kayaba. Let the mercy of the Lord in the name of Jesus. Àánú Ọlọ́run ó bà lé ọ̀nà yín gbogbo. In Jesus' name. We pray. Open your heart and say, Father, I run to you. Olúwa, mo sátọ̀ wá, Olúwa gbà mí. Lord, save me. Ẹ kó porúkọ Jésù dáadáa. Kó sọ fún Ọlọ́run alààyè kó gbọ́. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ agbára kágbára. Olúwa gbà mí lọ́wọ́ ipákípá. Olúwa gbà mí lọ́wọ́ ìmọ̀kímọ̀. Ask the Lord to deliver me. Olúwa, the Lord, deliver my life right now. I want to open your mouth and pray. Begin to pray for that deliverance. Pé kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀ lénìí. Ìwọ ayé mi, gba ìtúsílẹ̀ Ọlọ́run. Ẹ ká pọ orúkọ Jésù. Ẹ ká sọ fún Jésù. The Lord Masinto Koaba. Ask the Lord kó Olúwa kó tú ọ sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀ lónìí. Ní orúkọ Jésù, ọwọ́ ìwòsàn Ọlọ́run, ọwọ́ ìtúsílẹ̀ agbára rẹ̀ yóò bà lé ayé mi. In the name of Jesus, the hand of your power, the hand of your glory. Ọwọ́ ìwòsàn Ọlọ́run bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù, ọwọ́ ìwòsàn Olódùmarè bà lé ọ̀nà mi. Orúkọ Jésù, ọwọ́ ìwòsàn Olódùmarè bà lé iṣẹ́ mi. The hand of your grace, the hand of your power rest upon me. Ẹ bèrè fún ọwọ́ agbára ni, ọwọ́ agbára ńlá bà lé ọ̀nà mi gbogbo, ọwọ́ agbára ńlá bà lé ayé mi gbogbo. Ọwọ́ agbára, I ask God to rest upon your life. In Jesus' name we pray. Let's say to the Lord, Lord, bring the battle to an end. Olúwa, dáwọ́ ogun ìdúró, ogun àrọ́mọbí mi o. I want to put this battle to an end in your life. Olúwa, dá ọwọ́ ogun ìdúró nú ayé mi. Olúwa, dáwọ́ ọwọ́ ogun ìdúró lórí ọ̀nà mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ọwọ́ ogun kó kúrò nú ayé mi lónìí. Let the hand of battle leave my life. Ọwọ́ ogun, ọwọ́ ìjẹ ènìyàn. Olúwa, mú ọwọ́ ogun kúrò nú ayé mi. Ó Olúwa, ìwọ lásà mi, èmi máa wojú rẹ. Ṣílẹ̀kùn àánú fún mi. Ó Bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run sọ̀kalẹ̀ sórí ọ̀nà mi o. Ọwọ́ àánú Ọlọ́run sọ̀kalẹ̀ sórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kò béèrè fún ọwọ́ àánú ńlá yẹn. Ask for the hand of God's mercy. Ọwọ́ àánú tí ń gbé ogun mì. Ọwọ́ àánú tí ń bá ogun wí. Ọwọ́ àánú Ọlọ́run tí ń ṣílẹ̀kùn fún ayé ẹni. The hand of God's mercy, let that hand come to rest upon you. Ọwọ́ yẹn kó sọ̀kalẹ̀ wá. Kó wá bà lé ayé rẹ. Ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ ògo Ọlọ́run. Ọwọ́ ẹwà Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù, kó sọ̀kalẹ̀ wá. Olúwa, jẹ́ kó ọwọ́ àánú rẹ sọ̀kalẹ̀ wá. Olúwa, jẹ́ kó ọwọ́ ògo rẹ sọ̀kalẹ̀ wá sínú ayé ẹnìkankan, sínú ọ̀nà ẹnìkankan. Olúwa, jẹ́ kó ayé rẹ sọ̀kalẹ̀ wá. Rapaso ọwọ́ agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú gbogbo ọ̀nà yín lónìí. Ask the Lord that the hand of the Lord descend tonight, descend this afternoon, descend this evening in the life of everyone in the name of Jesus. Ọwọ́ ogun Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa, mú ọwọ́ ogun rẹ sọ̀kalẹ̀ wá. Ọwọ́ agbára rẹ lórúkọ Jésù wá sọ̀kalẹ̀ wá. Olúwa fi sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Jẹ́ kí ọwọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. In the place of decision in life, let it be to my favour. Ibi tó yẹ ká ti gbé ìgbésẹ̀ lórí ti ayé tiẹ̀, ẹ sọ fún Jésù, ẹ yẹ kó já sí ire fún mi. In that place they want to make a decision, let it be that decision be unto my favour. Jẹ́ kí ìgbésẹ̀ yẹn kó bá mi, kó bá ayé mi lára mu, kó fún mi ní tìrẹ tèmi. Every decision, every step tí ẹnikẹ́ni fẹ́ gbé, èyí tó bẹ̀ lọ́wọ́ títí alasada o makoli masaida malire makasundoa lekeraba sendelebo. Ọwọ́ àánú yẹn, Olúwa gbé jáde. Ọwọ́ àánú yẹn kó fara àánú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ àánú ògo Olúwa kó fara. Ọwọ́ àánú Ọlọ́run kó fara ní gbogbo ọ̀nà. Gbàdúrà lórúkọ Jésù. Ọwọ́ àánú Olódùmarè kó fara, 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 kó fara lórúkọ Jésù. Ọwọ́ ògo Ọlọ́run kó fara. Ọwọ́ ẹwà Ọlọ́run kó fara ní orúkọ Jésù. Ọwọ́ ògo Olódùmarè kó fara, kó fa àánú ayé àwọn èèyàn yìí. Gbogbo ọwọ́ tí ń dí ògo lọ́wọ́, gbogbo ọwọ́ tí ń dí agó, ń dí ẹwà rẹ lọ́wọ́ nínú ayé àwọn èèyàn láti má fara, ìwọ wọ́n náà gbọ́ Olúwa ní orúkọ Jésù. Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ palẹ̀ mọ́ gbogbo ọwọ́ ẹni bí, gbogbo ọwọ́ ìka ènìyàn ní orúkọ Jésù, kó palẹ̀ mọ́ nínú ayé àwọn èèyàn yìí. Kó palẹ̀ mọ́, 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 kó palẹ̀ mọ́. Gbogbo ọwọ́ ìka ènìyàn kó palẹ̀ mọ́ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹni bí inú ayé àwọn èèyàn yìí kó palẹ̀ mọ́. Wáwọ́ ìdádúró, ọwọ́ márùn mọ́ bí ọmọ márùn kọ ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọwọ́ tí ń dààmú ayé àwọn èèyàn yìí, gbogbo ọmọ tí ń dààmú ògo, that hand that trouble your life, that trouble your dreams, let that hand disappear in the name of Jesus. Let those hands disappear in the name of Jesus. Disappear, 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 disappear. Makayola sandoba lekerabashitara repasondoba alikete. Kó ṣe ìtẹ́wọ́gbà wájú Ọlọ́run. Lè kateli masondaba. Ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ilẹ̀ ọlọ́ràá mi. Ẹ mú ayé mi kúrò ní aṣálẹ̀. Lord, take me to my fruitful land. Ẹ mú ayé mi kúrò ní aṣálẹ̀. Ẹ pé orúkọ Jésù. Aladayagasata malike rabasondo rateri makoshuta lè krende lebo sonda. Olúwa ṣe bẹ́ẹ̀. Ẹ mú ọ kúrò nílé aṣálẹ̀. Ẹ mú ayé àwọn èèyàn lọ sílé ọlọ́ràá. Somebody begin to pray. Ask the Lord to bring you out of the wither land, out of barren land, and take you to a fruitful land. Ẹ mú mi kúrò nílé aṣálẹ̀ o. Ẹ mú lọ sílé ọlọ́lá ọ̀rá mi ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó mú ọ kúrò tọmọtọmọ kúrò nílé aṣálẹ̀. That wither land, that barren land, Holy Ghost, bring me out by your power. Bring me out by your name. Bring out. Ask the Lord to bring you out.
In the name of Jesus. Ẹ máa ṣe ẹ gbé mi kúrò ní ilẹ̀ aṣálẹ̀. Ẹ gbé mi lọ sí ilẹ̀ ọlọ́ràá. In the name of Jesus. Ẹ gbé ayé àwọn èèyàn kúrò ní ilẹ̀ aṣálẹ̀. Ẹ gbé wọn lọ sí ilẹ̀ ọlọ́ràá ayé wọn. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, á kúkú ṣeé ṣe, mo mọ̀. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Torí mo gbàgbọ́, á ṣeé ṣe. Ó yá, ó yá, ó yá. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Nítorí mo gbàgbọ́, á ṣeé ṣe. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Lórúkọ Olúwa. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Nítorí mo gbàgbọ́, á ṣeé ṣe. Ó yá, gbàdúrà. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Á kúkú ṣeé ṣe, mo mọ̀. Nítorí mo gbàgbọ́, á ṣeé ṣe. Sọ fún Ọlọ́run, nítorí mo gbàgbọ́, á ṣeé ṣe. Nítorí mo gbàgbọ́, á ṣeé ṣe. Ẹ pe orúkọ Jésù, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ọdún yìí o. Father, make it possible for me. Kí mi náà rí ọmọ mi gbẹ́jọ́, that you carry your own child. Ẹ jẹ́ ó ṣe fún mi náà ọdún yìí. Kí n sùn nínú ìwòsàn ẹ̀mí àti ìwòsàn ara. Let me be healed spiritually, physically. Ask the Lord Jehovah God. Yikaya mama sondo wosa. Leketida basinda kasa. Lord, make it possible for them, O God. Father, make it possible for them. In the name of Jesus. Make it possible for them, to everyone, O God. Olúwa, ẹ jẹ́ kó ṣiṣẹ́ fún àwọn èèyàn yìí. Kí ayé wọn kó gba ohun rere. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ fún ayé àwọn èèyàn yìí. Let every desires of their heart be granted. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ fún ayé àwọn èèyàn yìí. Kí ni wọn kó dùn, kí ọkàn wọn kó balẹ̀. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ fún ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Kí ìtìjú kó tán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Lord, let the hand that delay this. Gbogbo ọwọ́ tí ń díre yìí lọ́wọ́. Let that hand be consumed by fire. Ọwọ́ náà kó lana. Ọwọ́ náà kó múná. Every hand that delay the blessing. Gbogbo ọwọ́ tí ń dèrè ayé mi ní ọ̀nà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ ogun. Ìwọ ọwọ́ ìbànújẹ́. Ó yẹ pòórá. Ọmọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń dènà ayé àwọn yẹn. That hand that is holding your blessing, that is robbing you of God's glory. That rabako shantaba. Gbogbo ọwọ́ adójútì ayé ẹni. That hand that is troubling your dream. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n gbórí òkè. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n ṣe rere. That hand that don't want great thing to happen for you. Olúwa, mú ọwọ́ náà kúrò. Let that hand be removed right now. In the name of Jesus. Masando Brandawa. Olúwa, mú ọwọ́ náà kúrò. Olúwa, mú ọwọ́ náà kúrò. Olúwa, mú ọwọ́ kàyẹn kúrò. Ní orúkọ Jésù. Let that hand be removed. In the name of Jesus. Let that hand be removed. Let the hand of failure be removed from their life. In the name of Jesus. That hand of that battle. Ọwọ́ adínlọ́wọ́. Ọwọ́ adìnẹ́ni. Ètí ń yọ ayé ẹni lẹ́nu. Ọwọ́ afárí ayé ẹni sẹ́yìn. Ọwọ́ tí ò fẹ́ kí èèyàn rírí Olúwa. Ọwọ́ tí ò fẹ́ kí èèyàn rí ògo Olódùmarè nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ pòórá. Gbogbo ọwọ́ ẹtì ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ àmúbọ́. That hand of that failure. In Jesus' name we pray. Say, Lord, let the hand of the wicked, gbogbo ọwọ́ ìkà ènìyàn, let it wither away. Let it dry up. Please, you're not going to hear my voice. I'm still here. I just want to make sure this thing is working, please. Mo ẹ ní gbóhùn mi, please. I'm still here. Ẹ porúkọ Jésù, gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. That hand that delay glory. Holy Spirit of God, let that hand wither away. Let begin to pray in the name of Jesus.
In the name of Jesus. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Let it wither away in the name of Jesus. My Lord and my Father. Ikayalaba oshatayabo. Ribe sonto kerebo. In the name of Jesus. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Gbogbo ọwọ́ tí ń yọ ọ̀nà mi lẹ́nu. Ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ayé mi. Gbogbo ọwọ́ ayé wa sá. In the name of Jesus. Let that hand wither away. Let that hand wither away. Every evil hand, every hand of failure, every hand of disappointment. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Gbogbo ọwọ́ tí ń jà mí lólè. In the name of Jesus. The hand that is robbing me of God's blessing. Gbogbo ọwọ́ tí ń jà ayé mi lólè. In the name of Jesus, open your mouth and pray. Lift your voice to God. That hand that is robbing you. That hand, gbogbo ọwọ́ tí ń jà ayé, tí ń jà ọ̀nà mi lólè. Ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń gbé ogun, tó ń gbógun ti ayé mi. That hand that is robbing me of God's blessing. Gbogbo ọwọ́ tí ń jà mí lólè ìṣe rere. That hand that is robbing my children, that is robbing the years and your time. Èyí tó ń jà lólè, tó ń jà lólè àkókò àti ìgbà. Ìkàyàlámàmó sotoyaba. Open your heart and pray. Olúwa, dójú ti ọwọ́ náà. Olúwa, dójú ti ọwọ́ náà. Olúwa, dójú ti ogun náà. In the name of Jesus. In Jesus' name we pray. Let's pray to God. Lord, I run. Olúwa, mo sátọ̀ wá. Jẹ́ kí ọwọ́ tí ń jábá ayé mi fínra. Let that hand. It's not that God is one troubling you. Kò ń ṣe Ọlọ́run ló ń bá ayé wa fínra. Pé kó o má lọ́mọ bí, kó o má lọ́kọ. Pé kó o má ríṣẹ́, pé Ọlọ́run ló ń sọ, Ọlọ́run ló ń ṣe nínú ayé ẹ̀. Ọlọ́run kọ́ ló ń ṣe nínú ayé wa. Ayé ni kò fẹ́ ká rògòlò. Ayé ni kò fẹ́ ká gbé ayé nínú àlàáfíà. Ẹ pé orúkọ Jésù bí tẹ wà sẹ́. Call that Jesus. Olúwa, bá ọwọ́ májẹ̀mú tí ò fẹ́ kí n gbórí òkè. That hand that is troubling your growth in life. Gbogbo ọwọ́ tó níbi kí ìrìn àjò ayé mi máa rí báyìí lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ọwọ́ náà wí. Lord, rebuke that hand. Let my life receive total liberty. Olúwa, bá ọwọ́ ogun wínú ayé mi o. Pe orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì. Olúwa bá wí. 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 Bọ́wọ́ àṣetì. Bọ́wọ́ ẹtì wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti share ní, I want to begin to share it right now. Please be a blessing at least to 27 people. Be a blessing to 27 people. Do that, please. Do that. You can be a blessing to 27 people. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o bàbá. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ ìjà. Óyá óyá, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ kíákíá. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run aláìṣẹ̀ lórí iṣẹ́ rẹ o, lórí ọmọ rẹ ni. Gbogbo ntọ́lọ́run ò kọ́ mọ́, kó parẹ́, kó wọlé sẹ́. Bàbá, èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá. Óyá óyá, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o, Olúwa fà ó yá lórúkọ Jésù. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ kíákíá. Sọ fún Ọlọ́run, ayé mi ń fẹ́ àtúnṣe o, ṣí ọkàn rẹ payá. Orí mi ń fẹ́ àtúnṣe bàbá mi. Kí ló lè dé Kó wọlẹ̀. Oníkọ́lọ́run kó kú jáde lórí ayé rẹ ní. Kó fagbára rẹ̀ nínú ọ̀nà rẹ gbogbo. Bàbá mi máa. Bàbá, orí mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe, bàbá. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe. Ó yá, sọ fún Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Jésù, kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè ṣe lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàṣepé oore rẹ nú ayé mi. Ẹni máa Ísírẹ́lì, ṣàṣepé, ṣàṣetán oore rẹ lórí ọ̀nà mi gbogbo. Ìwọ ló dá mi lóbìnrin, ìwọ ló dá mi lọ́kùnrin o. Ìwọ ló ní kí n wá gbé ayé, ìwọ ló ní kí n wá. Nípa oore ọ̀fẹ́ rẹ mo fi wá nú ayé. Olúwa, ṣàṣepé oore rẹ nú ayé mi. Father, complete and perfect your works in my life. Olúwa, ṣàṣepé oore rẹ nú ayé mi lónìí. Gbogbo agbára díni lọ́wọ́, gbogbo agbára yọ ayé ẹni lẹ́nu, gbogbo agbára dìnnà ayé ẹni, ìwọ agbára náà, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n rọ́mọ gbẹ́jọ́, gbogbo agbára fìyà jáyé ní, agbára pọ́nyé ẹni lójú ẹ̀, agbára náà kó wọlẹ̀. Olúwa, ṣàṣepé oore rẹ nú ayé mi. Olúwa, ṣàṣepé oore rẹ nú ọ̀nà mi gbogbo. Olúwa, ṣàṣepé oore rẹ nú ayé àwọn ọmọ mi. Àmọ́ ńlá kó pe Jésù. The Lord God of heaven to perfect, to complete his work in your life. Nínú ayé rẹ lónìí. Olúwa, ṣàṣepé oore nínú ọ̀nà mi. Olúwa, ṣàṣetán oore rẹ. Ẹ gbé orí mi òkè sẹ́. Ẹ gbé orí ayé àwọn èèyàn yìí sókè. Ẹ gbé ọ̀nà wọn sókè. Ẹ gbé iṣẹ́ wọn sókè. Ẹ bùkún ayé àwọn èèyàn yìí. Ẹ jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó lógo. Ẹ jẹ́ kí ayé àwọn èèyàn kó rí ẹwà Olódùmarè. Ní orúkọ Jésù, mo gbàdúrà kọ́lọ́run kó gbé orí yín sókè. Kólúwa kó gbé ọ̀nà yín sókè. Kólúwa kó gbé iṣẹ́ yín sókè. Ọ̀rí kàtáyàbà gbúàdúà
lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi mọ bí ẹnìkan wà ń bí ní Yorùbá, mo rí orúkọ yín jẹ́ Ìbídùn. Ìbídùn, mo gbàdúrà lórúkọ Jésù. Ìbídùn, lórúkọ Jésù, kọ́lọ́run kó gbàdúrà fún yín. Kọ́lọ́run kó gbàdúrà fún yín. Kọ́lọ́run kó súre fún yín o. Kí ohun gbogbo yín tó jẹ́ ti yín kó bẹ̀rẹ̀ sí dùn láti sísìn lọ. Kó bẹ̀rẹ̀ sí dùn. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó kan ayé yín. Ọwọ́ Olúwa kó kàn yín. Ẹ pe orúkọ Jésù. Gbogbo oore tí ayé tí mi ti sọnù, Olúwa wá láwárí fún mi. Gbogbo oore tí ayé ti sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa wá láwárí. All what that is lost in your life, let heaven find it and locate it. Gbogbo tó ti sọnù nínú ayé mi, àkókò ni, ìgbà ni, ayọ̀ ni. All what that has lost, gbogbo tó ti sọnù, ohun táyé ti sọnù mọ́ mi lọ́wọ́, ohun tó ti sọnù mọ́ mi, Olúwa wá láwárí fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá ire mi fún mi sẹ́. Ẹ wá ògo mi fún mi. Ẹ wá ọlá mi fún mi. Ẹ wá ìbùkún mi fún mi. Ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dára. Gbogbo oore tó ti sọnù, Olúwa wá láwárí. Olúwa wá láwárí. Olúwa wá láwárí. Olúwa wá láwárí. Ẹ pe orúkọ. All the blessing that you have lost, gbogbo etí ayé ti jí gbé mọ́ mi lọ́wọ́, gbogbo etí ìgbà tí àkókò èyí tó ti gbà sọnù mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa wá láwárí. Olúwa wá ire mi láwárí. Olúwa wá ire mi láwárí. Ògo mi, ẹ wá fún mi. Ògo ayé ọmọ mi, ẹ wá fún wa. Ní orúkọ Jésù, all the blessing that you have lost, gbogbo tí ayé ti gbẹ́sẹ̀ lé, ní orúkọ Jésù, gbogbo tí ayé ti dàrú nínú ilé mi, ní ọ̀nà mi gbogbo.
Ní orúkọ, ask the Lord to bring it out for you. Ask the Lord to bring your blessing for you. Ẹ wá rí ayé mi fún mi. Ẹ gbé ògo mi lé mi lọ́wọ́. Ẹ wá rí ayé mi fún mi. Ẹ gbé ògo mi lé mi lọ́wọ́. Somebody pray, tell the Lord that Lord should locate your blessing for you in the name of Jesus. Ẹ wá rí ayé mi fún mi. Ẹ gbé ògo mi lé mi lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù lọ́wọ́ alágbára tí ń bá ayé mi jà. That strong man that is battling with your life. Alágbára tí ń bá ìpín mi jà. That is fighting your destiny. That is fighting your glory. Olúwa, dójú tì wọ́n. Alágbára tó ní kí ìṣerere jìnnà sí ayé mi. That want great thing to be far away from you. Olúwa, dójú tì wọ́n. Ire tèmi ní kó múlẹ̀ mi lọ́wọ́ o. Father, let my life locate my own blessing. Ayọ̀ mi ní kó wọlé tọ̀ mí wá. Olúwa, ṣẹ́gun alágbára náà lọ ayé mi. Lord, defeat that strong man. Alágbára tí ń dènà ògo. That strong man that is blocking away the glory of God. Alágbára tí mú tí ò fẹ́ kí tèmi kó já sáyọ̀. Mo wọ alágbára tí ń lépa ìṣeré inú ayé mi. Olúwa, dójú tì wọ́n. Wọ́n lọ lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Oh, let the strong man be put to shame. Every strong man of your life, every strong man of your dream, every strong man that don't want success for you, that don't want your moving forward. Olúwa, dójú tì alágbára tí ò fẹ́ kí n rọ́mọ gbẹ́jọ́, alágbára tí ò fẹ́ kí ayọ̀ mi kún. Orúkọ Jésù. Olúwa, dójú tì alágbára náà. Olúwa, dójú tì alágbára tí ń bẹnu ayé mi. Alágbára tó ní kí ìṣeré jìnnà. Ẹ pé orúkọ Jésù. Alágbára jíregbé, alágbára dènà ayé ẹni. Orúkọ Jésù. Olúwa, dójú tì alágbára náà. Olúwa, fẹ́ alágbára náà ṣe ẹ̀yẹ. Àtogun àtàwọn ọmọ ẹ̀wà ẹ̀mẹ̀wá rẹ̀ àti ipá rẹ̀ àtagbára rẹ̀ lórí ayé mi. Olúwa, sọ́dà sá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Àníṣe Olúwa, dìde fún mi. Dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bóyá dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bàbá, dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bóyá ó dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bàbá, dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi.
Ẹ̀mí ìmọ̀ orúkọ tí mò ń wò yìí, this ni ọmọ pé ọmọ lọ́ba ní ọmọ. Mo ṣàwọn pé nǹkan tí mò ń wò yìí jẹ́ OMO, pé ọmọ lọ́ba ní. I don't know. Hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa kó súre fún yín. K'Olúwa kó súre fún yín. Mo tún gbàdúrà fún Yẹ́misí, kọ́lọ́run kó súre fún yín. Ẹnikẹ́ni tó wà ní àdúrà tó ń jẹ́ Yẹ́misí, tó ń jẹ́ Yẹ́misí, kọ́lọ́run kó súre fún yín. Jésù, let the Lord bless you. Let God of heaven favour your life. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dìde torí tó dìde nú agbára rẹ fún ìrànlọ́wọ́ ayé mi sẹ́ẹ̀. Arise, O God, for my help. Tí n bá lè dá ṣe, màá ti ṣe látijọ́ yìí. If I can able to do it, màá ti parí ẹ̀.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ìwọ tó lálàá yẹn, tó lálàá yẹn dẹ́pọ̀ àlá yẹn, o bó ṣe lálàá yẹn, that dream, àti jáde inú àlá yẹn àti rí ìyanu yẹn kò ṣẹlẹ̀. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ogun ojú oorun kó di ogun ìtẹ̀mọ́lẹ̀. Ìwọ̀nà ayé mi làṣẹ. Mo orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Ẹ pé orúkọ Jésù, dìde kó ràn mí lọ́wọ́. Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. Ìyá ẹ, dìde kó ràn mí lọ́wọ́. Ask Lord, ask for God's help. Olúwa, dìde kó gbè mí níjà. Ẹ pé orúkọ Jésù. Ó andayama sondayaba. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dìde kó gbèjà mi sẹ́. Gbogbo egun gbígbẹ sọ́dí ààyè. Gbogbo ọ̀nà tí ọ̀tá ti dí, Olúwa là á. Gbogbo ohun tí ọ̀tá ti gbẹ́sẹ̀ lé, lórúkọ Jésù, gbé ẹsẹ̀ wọn kú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún ayé àwọn èèyàn yìí. Ẹ jà lórí iṣẹ́ wọn sẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, óyá óyá, ṣó rere fún mi. Óyá, sọ fún Ọlọ́run. Jẹ́ kọ́rọ̀ rẹ dayọ̀ nínú ayé o. Bàbá, ṣó rere fún mi. Óyá, sọ fún Olódùmarè. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, ṣó rere fún mi. Óyá, sọ fún Ọlọ́run. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, ṣó rere fún mi. Óyá bàbá. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, bàbá, ṣó rere fún mi. Nínú ọdún yìí, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, bàbá, ṣó rere fún mi. Sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Ẹlẹ́dàá mi, bàbá ò ṣóhun rere fún mi. Nínú ẹbí, láàrin ọ̀rẹ́, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, ṣóhun rere fún mi. Sọ fún Ọlọ́run alààyè sẹ́. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, ṣóhun rere fún mi. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Jẹ́ kí ohun rere tí ayé mi ń fẹ́. Let every good things that you are praying for. Let every good thing tí ọkàn mi ń pòǹgbẹ fún. Ohun rere tí mo fẹ́ fojú mi rí. Ohun rere tí mo fẹ́ fetí mi gbọ́. Ohun rere tí mo fẹ́ fẹsẹ̀ mi tẹ̀. Ibi rere tí mo fẹ́ fẹsẹ̀ mi tẹ̀. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó jẹ́ ó ṣeé ṣe fún yín. Ọ̀run, ẹ gbà fún mi sẹ́. Ẹ yàndáre lé mi lọ́wọ́. Ẹ jẹ́ ó di ayọ̀ ní ọdún yìí. Ẹ jẹ́ kó já sí ayọ̀ fún mi. Bọ́lá ń pe orúkọ Jésù. The Lord should make it possible. All good things you are praying for, all good things you are believing God for, all good things that you are looking unto God for. Gbogbo rẹ̀ tí ò ń gba Ọlọ́run gbọ́ fún. Ní àkókò yìí, ní orúkọ Jésù, ọ̀run jẹ́ ó bọ́, jẹ́ kó bọ́ sí fún ẹ. Ní orúkọ Jésù, kó bọ́ sí, kó bọ́ sí, kó bọ́ sí, kó bọ́ sí, kó bọ́ sí. Ní orúkọ Jésù, the Lord Jehovah God to make it possible. Gbogbo èrè tẹ́ ń fẹ́ nu ayé yín, èyí tí ẹ fẹ́ fetí gbọ́, èyí tí ẹ fẹ́ fẹjú rí, èyí tí ẹ fẹ́ fẹsẹ̀ tẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó gbà. Ìwà agbára ìdíwọ́ àti ìdènà, ìwà apá afáyé ẹni sẹ́yìn, ìwà apá kò ṣeé ṣe é ṣe, ní orúkọ Jésù, gbogbo ohun ìdíwọ́, gbogbo agbákagbára, gbogbo ogun èpè, ní orúkọ Jésù, ó yẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ Olúwa fàyè oríire gbà mí. Father, make it possible for great things to be possible for me. Olúwa fi àyè oríire gbà mí kí ọdún yìí tó parí o. Ó yẹ kí ayé mọ̀ mí sẹ́ni rere. Ó yẹ kí ayé kó máa yé mi sẹ́ni rere. Ẹ fàyè oríire gbà ayé mi o. Mi ì gbọ́dọ̀ gbé ayé mi ní ìràwọ̀n mọ́. Mi ì gbọ́dọ̀ gbé ayé ní ìrákòrò mọ́. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù, látòní lọ, o ò gbọ́dọ̀ gbé ayé rẹ nínú ìrákòrò mọ́.
O ò sì lọ gbé ayé rẹ nínú ìráwùn mọ́. Ẹ fi oore lé mi lọ́wọ́. Ẹ fi oore fún mi. Ẹ fi oore lé mi lọ́wọ́. Ẹ fi oore fún mi. Ẹ jọ̀ọ́ bọ́ sí fún mi. Ẹ jọ̀ọ́ bọ́ sí fún ayé àwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́ bọ́ sí fún ìrìn àjò mi. Ẹ mú kúrò nípò ẹ̀yìn. Ẹ mú ayé mi kúrò nípò ẹrú. Ó yá, ọmọ lánàá kó gbàdúrà ní orúkọ Jésù. Masodo makayaba masando bakatayaba. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó nà kiri rẹ kó dé bá ọ̀nà ọdún yìí o. Kó Olúwa kó fàyọ rere gbọ̀. Let make it possible. Àyò rere Olúwa fi gbà wọ́n. Gbọ́ ògo ayé wa jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ á. Gbogbo ògo tí ayé ti gbẹ́sẹ̀ lé. Gbogbo ìṣeré táyé dì mọ́ lọ́wọ́. Lórúkọ Jésù, ó yá, jáde wá. Ìkàyàlàmà sọ́ńdò gàdàgàdà. Ogun kò ṣeé ṣe kó wọlé pápátá. Ogun kò ṣeé ṣe kó wọlé pápátá. Gbogbo ẹ̀tọ́ ayé yín kó jáde wá ní. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, orúkọ Jésù, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, orúkọ Jésù, gbẹ̀tọ́ mi fún mi. Ọlọ́run Olódùmarè, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, orúkọ Jésù, gbẹ̀tọ́ wọn fún wọn. Olúwa, sọ fún Jésù gbogbo, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Àìní màsà, gbẹ̀tọ́ mi fún mi.
Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ti dí ẹ̀tọ́ mi mọ́lẹ̀. Ẹnìkan gbàdúrà. Ohun tí mò ń wò yìí ni mò ń fẹ́ kó fún bẹ́ẹ̀ kó fi gbàdúrà yẹn. Gbogbo tó ti dí ẹ̀tọ́ mi mọ́lẹ̀, where they have covered your blessing, all what that's supposed to be yours. Gbogbo tó ti dí ẹ̀tọ́ mi mọ́lẹ̀, ibi tó bá dé mọ́lẹ̀ sí, ọ̀run ṣí, ẹ̀tọ́ mi jáde wá fún mi. Let all what that belongs to me come to me. Ìwọ ẹ̀tọ́ mi jáde wá fún mi. Ìwọ ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè láti ní ìwé ìgbélú, jáde wá. Ẹ̀tọ́ mi láti jẹun ọmọ láyé, lórúkọ Jésù, kó jáde wá. Ẹ̀tọ́ mi kí àwọn ọmọ mi ṣeré wájú mi, kó jáde wá. Gbogbo alágbá tó di ẹ̀tọ́ ohun rere mọ́lẹ̀ mọ́ mi lọ́wọ́, ẹ pe orúkọ Jésù. Gbogbo àgbà kàyúlàbàkà ṣàdá kàlùmà kó bẹ̀rọ pẹ̀tẹ́ kẹlẹ́bà lè sọ́ńdò bẹ́ẹ̀rẹ̀ kẹtẹkẹtẹkẹtẹ ní orúkọ Jésù. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Bí orúkọ Jésù, gbogbo ẹ̀tọ́ yín kó jáde wá. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ á, gbogbo ẹ̀tọ́ táyé ti gbẹ́sẹ̀ lé, ọ̀run gbà jáde, gbà jáde, gbà jáde, gbà jáde. Gbogbo ẹ̀tọ́ ayé àwọn èèyàn yìí, all what that belongs to them, O God, gbogbo tó jẹ́ tiyín lónìí, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, Olúwa gbé ẹsẹ̀ wọn kúrò. Olúwa kó gbẹ̀tọ́ yín fún yín. Kólúwa kó gbẹ̀tọ́ yín fún yín. Kólúwa kó gbẹ̀tọ́ yín fún yín. Kólúwa kó gbẹ̀tọ́ yín fún yín. Gbogbo ẹ̀tọ́ ní ọdún yìí láti rọ́mọ gbẹ́jọ́, gbogbo ẹ̀tọ́ láti bí ọmọ ní orúkọ Jésù, láti ní ọkọ, láti ṣàṣeyọrí, láti ní oore rẹ̀, gbogbo ẹ̀tọ́ táyé gbẹ́sẹ̀ lé, gbogbo ẹ̀tọ́ táyé gbẹ́sẹ̀ lé, ní orúkọ Jésù, ọ̀run gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Can you agree with me? Ní orúkọ Jésù. I say, can you agree with me? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ẹ̀tọ́ gbogbo, gbogbo ẹ̀tọ́ gbogbo èyí tó ti bọ́, gbogbo ẹ̀tọ́ lórí ọmọ, ní orúkọ Jésù, Olúwa gbà jáde.
Gbogbo ẹ̀tọ́ láti fi ṣe láyé ní orúkọ Jésù, láti fi lọ́kọ, láti lè fi bímọ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́, Ọlọ́run gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Gbogbo agbára dí lọ́wọ́, gbogbo ipá dènà ẹni ajírégbé agbére sálọ nínú ayé àwọn èèyàn yìí, Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Ogun lé kó fi ẹ̀tọ́ rẹ sílẹ̀ ní orúkọ Jésù. Ogun òde kó fi ẹ̀tọ́ rẹ sílẹ̀. Ogun ọ̀rẹ́ kó fi ẹ̀tọ́ rẹ sílẹ̀. Ogun àdúgbò kó fi ẹ̀tọ́ rẹ sílẹ̀. Let every battle release your blessing. Ìkàyàrá mamo santa yaba. Ní orúkọ Jésù, ogun ìran kó fi ẹ̀tọ́ rẹ sílẹ̀ ní orúkọ Jésù. Ogun ẹ̀jẹ̀ kó fi ẹ̀tọ́ rẹ sílẹ̀. Gbogbo ẹ̀tọ́ tó jẹ́ tiẹ̀, gbogbo ẹ̀tọ́ ọmọ rẹ èyí táyé gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù, gbogbo ẹ̀tọ́ tó bọ́ ní orúkọ Jésù, gbogbo ẹ̀tọ́ táyé gbọ́wọ́lé ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yẹn, ó yá, kó jáde, jáde, jáde ní orúkọ dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Gbogbo májẹ̀mú pé òun lè rí tí mo fẹ́ ṣe láyé tí ò jẹ́ ó bọ̀ sí ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà dáadáa. Ìwọ tó sì ìwọ tí ọ̀pá tẹ́ pé lójú àlá yẹn, gbogbo àmì òkú kó jáde lára rẹ, gbogbo àmì ẹni bí kó jáde lára rẹ, kó rí ọ̀nà gbà jáde, kó sì rí ọ̀nà lọ. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, gbé ẹ̀tọ́ mi fún mi. Gbogbo alágbá tó gbẹ́sẹ̀ lé, tó gbé ẹ̀tọ́, tó gbé ẹsẹ̀ lé ẹ̀tọ́ mi, gbogbo ipá tí ò fẹ́ kí ẹ̀tọ́ mi jáde fún mi. Ẹ̀tọ́ mi ní kémi lọ́mọ ní ọdún yìí. Ẹ̀tọ́ mi ní kémi náà ṣe rere, kémi náà jẹ́ orí, kémi náà jẹ́ èèyàn, kí n rí owó náà, kí n rọ́wọ́ yọ jáde. Gbogbo alágbá tí ò fẹ́ kí ẹ̀tọ́ mi jẹ́ tèmi, agbé ẹ̀tọ́ ẹni mọ́wọ́, adírí lọ́wọ́ agbárí ayé ẹni ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, gbogbo alágbá tí ò fẹ́ kí n rí ẹ̀tọ́ mi gbà, ààyè kàyálì màsàìdá, kí n má bàa jìyà, mo fọ̀rọ̀ mi lọ, kójú má bàa tì ọ́, kójú má bàa tì mo ké pè ọ́. Open your heart and pray. Olúwa, gbẹ̀tọ́ mi jáde. Olúwa, gbà ẹ̀tọ́ ayé àwọn èèyàn yìí. Olúwa, gbà ní orúkọ Jésù ẹ̀tọ́ ayé àwọn èèyàn yìí. Olúwa, gbà ẹ̀tọ́ Charles. Olúwa, gbà ní orúkọ Jésù. Olúwa, gbà. Olúwa, gbà ẹ̀tọ́ Àfọlábí. Olúwa, gbà ẹ̀tọ́ Àfọlábí. Olúwa, gbà ní orúkọ Jésù. Olúwa, gbà. Gbọ́ orúkọ Jésù dáadáa. Olúwa, gbẹ̀tọ́ mi jáde. Olúwa, gbẹ̀tọ́ mi jáde. Olúwa, gbẹ̀tọ́ mi jáde ní orúkọ Jésù. Ask the Lord to bring out your blessing. Ẹ gbẹ̀tọ́ mi jáde ní orúkọ Jésù. In 2021, ẹ̀tọ́ mi jáde wá fún mi. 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 Ẹ̀tọ́ ayé yín kó jáde wá fún yín o ní orúkọ Jésù. All what that belongs to you, let it come to you. The Lord should make every good thing possible for you. No more delay and deny. In Jesus' name we pray. Orúkọ Jésù. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti parí ní ọ̀sán yìí tàbí àlẹ́ yìí, Olúwa, every finished work of the devil, gbogbo iṣẹ́ tí ẹni òkùnkùn ti parí lórí ọ̀rọ̀ mi, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ di asán. Gbogbo alágbá tó ní òní rí ayé gbélé, gbogbo tó fẹ́ kí ọ̀nà kó fẹ́ kí ọ̀nà gbé ọ́, alágbá tí ò fẹ́ kí n rí ìyanu, àìlì masaira mòlíèbàkà sàkọ́lì màkúṣàdà, gbogbo alágbá tí ò fẹ́ kí ògo yìí tàn jáde, àìlì màkọ́bì sọ́ndìyàbà, àwọn wá gbogbo èṣí alágbára yìí, Olúwa jọ̀ọ́ di asán. Ohun tó jẹ́ tèmi farahàn. Àṣeyọrí jẹ́ tèmi, let it manifest you. Ìwé ìgbélu yìí jẹ́ tèmi, kó di mímọ̀ fún ayé mi. Àmọ́ ńlá kó gbàdúrà. Ó dá kó rí ọmọ gbẹ́jọ́. Ó dá kó rí ọmọ gbẹ́jọ́. Ó dá kó rí ọmọ pè ránṣẹ́ o. Ó yẹ ẹ̀tọ́ mi jáde wá, jáde in the name of Jesus. Ẹ̀tọ́ mi jáde in the name of Jesus. Ẹ̀tọ́ ayé mi jáde in the name of Jesus. Let all what that is mine, let all that is mine be released to me. Olúwa, gba ohun tó tọ́ sí mi fún mi. Olúwa, gba ohun tó tọ́ sí mi fún mi. Ọmọ tọ́ sí mi fún mi. Gbàdúrà sẹ́ kó Olúwa kó gba ohun tó tọ́ sí yín lẹ́yìn lọ́wọ́. Ohun tó tọ́ sí ni kó jẹ ọmọ o. Ó tọ́ ní pé kó rí èrè ọmọ jẹ ní orúkọ Jésù, kó o má ṣe ṣiṣẹ́ dànù ní orúkọ Jésù. Olúwa kó gba ohun tó tọ́ sí yín fún yín ní orúkọ Jésù.
Olúwa kó gba ohun tó tọ́ sí yín fún yín ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó gba ohun tó tọ́ sí yín fún yín, gbogbo ohun tó tọ́ sí yín ní ọ̀nà gbogbo ní orúkọ Jésù. Gbogbo tó tọ́ sí ayé àwọn ọmọ yín, all what that is yours, Olúwa kó gbà, Olúwa kó gbà. Gbogbo ipá àdínlọ́wọ́, gbogbo ipá àdènà ayé ẹnẹ ní orúkọ Jésù, gbogbo ipá yìí ó yẹ wọlẹ̀. Olúwa kó gba ohun tó tọ́ sí yín fún yín, gbogbo ohun tó tọ́ sí ayé yín, gbogbo ohun tó tọ́ sí ọ̀nà yín, gbogbo ohun tó tọ́ sí iṣẹ́ yín ní orúkọ Jésù. Mayili makaili basaida wà ili bakusẹtẹlẹbọ. Gbogbo tó tọ́ sí yín lónìí, ó yẹ rí gbà. Ohun tó tọ́ sí ayé yín, ó yẹ gbà, ẹ gbà. Ìwọ ogun ìdènà, gbọ́ ọ̀rọ̀ Olúwa, palẹ̀mọ́. Ìwọ ogun ìdíwọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa, palẹ̀mọ́. Ìwọ ogun ìfàsẹ́yìn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, palẹ̀mọ́. Ogun kò ṣeé ṣe, gbọ́ ọ̀rọ̀ Olúwa, palẹ̀mọ́. Ó yẹ palẹ̀mọ́ kó o nu ayé àwọn yẹn yìí. Jáde, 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 jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Kó jáde. Gbogbo agbákágbá ríkà yalaba kó pẹ̀rù sàyà, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ète òkùnkùn, gbogbo iṣẹ́ ọ̀tá, gbogbo agbákágbá, gbogbo májẹ̀mú ẹni bí ní orúkọ Jésù, ètè bá yẹ ẹni dàpọ̀ rípàtẹ́lì máa sàǹdà ètò. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde in the name of Jesus. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Gbogbo ogun tó mo ṣe ń gbàdúrà, ohun tí mò ń wò ni mo sọ yìí o. Gbogbo tó mú létí ọ, bá mo ṣe ń gbàdúrà kí n tó dó tiẹ̀ yẹn. Olúwa, gbogbo àjèjì ẹ̀mí ní àyíká mi, every strange spirit around me, ẹ gbogbo àjèjì ẹ̀mí, every strange spirit around me, gbogbo àjèjì ẹ̀mí ní àgbègbè mi, gbogbo àjèjì ẹ̀mí, gbọ́ Olúwa ní orúkọ Jésù. Ó yá, kó jáde, kó jáde, kó jáde, kó jáde. Every strange spirit, every strange power around me, gbogbo àjèjì ẹ̀mí ní àyíká mi àtàyídà mi, gbogbo àjèjì ẹ̀mí ní orúkọ Jésù. Bíbélì pé àyà yóò pa, wọ́n sì fi bẹ̀rù jáde, wọ́n fi bẹ̀rù bójó jáde. Gbogbo àjèjì ẹ̀mí, every strange spirit, gbogbo àjèjì ẹ̀mí, gbogbo agbákágbá, gbogbo ètekéte, gbogbo àbá òkùnkùn, gbogbo àjèjì ẹ̀mí ní àyíká mi àtàyídà mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ogun kò ṣeé ṣe, gbogbo ogun tó ní mi ìrírí ìrànlọ́wọ́ gbà, ó yẹ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo àjèjì ẹ̀mí ẹ̀, ó yẹ kó palẹ̀ mọ́ ní orúkọ Jésù, ká jáde síta ní orúkọ Jésù, ká múná lónìí. Yíkayaba, idà Olúwa bá wọn, idà Olúwa kàn wọ́n, idà Olúwa bá wọn, idà Olúwa kàn wọ́n. Gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì agbára, gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì agbára kágbára ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀ nínú ilé yìí, ẹ wọlẹ̀ in that house, in that surrounding, in that your place of work ní orúkọ Jésù, in that your business, in the life of your family, in the name of Jesus. Gbogbo àjèjì ẹ̀mí, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ orúkọ Jésù. Ìwọ ògo tí mo gbé wáyé, ó yá, tàn jáde. Let the glory of God shine in you. Ògo mi jáde síta, mú iná jáde síta. Ògo mi gbé ohun rere ṣe. Ayé mi ò gbúdọ̀ wà ń ràkòrò mọ́. Ìwọ ògo ayé mi farahàn. Ìwọ ògo ayé àwọn ọmọ mi, ó yá, jáde. Ẹ porúkọ Jésù. Àkókò ire kàn mí. It's time for my blessing. Àkókò ògo kàn mí. It's time for me to shine ní orúkọ Jésù. Àkókò àṣeyọrí kan ayé mi sẹ́. Ìwọ agbára dín lọ́wọ́, ìwọ agbára tí ń dènà ìṣeré mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Agbára náà kó wọlẹ̀. Ògo ayé mi fògo hàn. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, màmá. Ògo ayé mi bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde. Ẹ wo Olúwa bú jáde lára mi. Ẹ wo Olúwa bú jáde lára mi ní orúkọ. No more delay of that barrenness, no more barrenness ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí àgàn yẹn, ìwọ ẹ̀mí àìsàn yẹn, ìwọ ẹ̀mí má ṣe rere yẹn, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ, ẹ fi wọ́n lẹ̀ sílẹ̀. Káyàlá máa mọ́ sátayaba. Ẹ fi ayé wọn sílẹ̀, ẹ fi ọ̀nà wọn sílẹ̀, ẹ fi wọn sílẹ̀, ẹ fi Ìwọ àjèjì ẹ̀mí, fi wọ́n lẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Thank you, my daddy. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, májẹ̀mú ìfọwọ́sowọ́pọ̀, every covenant of joining, every joining covenant, májẹ̀mú ìfọwọ́sowọ́pọ̀, where they have joined their hands together in your life. Ọlọ́run Israẹli, bá mi tú wọn ká lónìí. Ibikíbi tán ti fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, ẹ májẹ̀mú ìfọwọ́sowọ́pọ̀ pé ní ẹ má jẹ́ ó ṣe rere o, ṣé o gbà bẹ́ẹ̀? Don't let this person prosper. Do you agree? And I mo gbà bẹ́ẹ̀, bó ṣe rò yẹn náà mo fẹ́ bẹ́ẹ̀. And irú ẹni tó bá wà ní ogun bẹ́ẹ̀ yẹn, ogun yẹn burú gan lọ́pọ̀lọpọ̀. Ogun tó le, ogun ilé, ogun ẹ̀jẹ̀. Kò sógun tí ò lè bá tó lu ẹ̀jẹ̀. Ogun àdúgbò gangan lálẹ́ kò sí, ṣùgbọ́n ogun tó burú jù tí èèyàn lè bá tí ogun tó lágbára lógun ẹ̀jẹ̀. Ibi tó ti jáde, ìkíní nìyẹn. Ibi ẹni tó bí ẹ tàbí family, that battle is a tough way. Ẹni tó fẹ́ tàbí ogun bẹ́ẹ̀ yẹn, ogun ẹ̀jẹ̀ tẹ́ tó nǹkan. Ìkíní, ogun ìfọwọ́sowọ́pọ̀ náà, that mean Ọlọ́run ọgbọ́n ọ̀nà ẹ̀, Ọlọ́run ọ̀run ó ọ̀nà tó bá ti fọwọ́sowọ́pọ̀ lórí èèyàn o. Ọlọ́run ló máa ìtúká ni kó má béèrè fún o, má béèrè fún, má ṣáà béèrè fún ìtúká. Gbà tí Ọlọ́run ọgbọ́n wo èèyàn, ó wò pé ah, tóun bá fi wọ́n lẹ̀, nǹkan mi àsọ o. Ìtúká lọ́lọ́run fún wọn. Ó ní let the Lord arise and let the enemy be scattered. Ìtúká ni wọ́n ní kó ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun ìfọwọ́sowọ́pọ̀, gbogbo májẹ̀mú ìfọwọ́sowọ́pọ̀ lórí mi, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ mọ́ àwọn tó wà ní Amẹ́ríkà yìí, ogun Nàìjíríà èyí tó fọwọ́sowọ́pọ̀ mọ́ ogun Amẹ́ríkà mọ́ ọ lára, tó wá dàbí pé báwo ló ṣe wá ń ṣe, ogun tó fọwọ́sowọ́pọ̀ mọ́ ibi tó ń gbé, ogun ilé, ogun ilé bàbá, ogun ilé ìyá mi tó fọwọ́ májẹ̀mú ìfọwọ́sowọ́pọ̀ fún ibi lórí ọmọ mi o, èyí tó ń dàbẹ́ pé ogun yẹn ń le kókókókókó bẹ́ẹ̀ pé ogun yẹn ò ní ṣẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi tú wọn ká. Ó yá, ó yá, béèrè fún ìtúká. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayalamako bẹ̀rù sáyà ikenenimako branda katayaba rumako sondo blakatayaba. Ó yá, pé orúkọ Jésù. Let God scatter them. Ibikíbi tó ti yọ ayé mi lẹ́nu, ibi tó ti fọwọ́sowọ́pọ̀ mọ́ ìrìnàjò mi o, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, bá mi tú wọn ká. Gbogbo alágbá tó ní kí iṣẹ́ yẹn má gbèrí, pé kó má rí èrè lórí iṣẹ́ yẹn, pé kó máa kówó sí, kó máa dànù ni, ní orúkọ Jésù, Olúwa bá mi tú wọn ká. Ogun ìfọwọ́sowọ́pọ̀ lórí mi, ní orúkọ Jésù, ogun lé tó tàbí sí ogun ìta, ní orúkọ Jésù, ogun tí ń bá ọmọ mi fínra, ogun tí ń bá ìpín mi jà, Olúwa bá mi tú wọn ká. Olùgá, let the Lord scatter them. Béèrè fún ìtúká fún wọn lọ́wọ́lọ́wọ́. Ogun ọ̀run, tú wọn ká. Olúwa dèdè wọn rú ní orúkọ Jésù. Olúwa tú wọn ká. Orúkọ Jésù, let God scatter them. Ẹ̀ráyàlì màkàsáìdà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá ṣe orí ọ̀fẹ́ nìsín. Bàmí ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Bàmí ṣe Jésù, ayé wò mí mọ́ ọ lára. Bàmí ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Bàmí ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa ṣe fún mi, aráyé wò mí mọ́ ọ lára. Olúwa ṣe ayé mi, aráyé wò mí mọ́ ọ lára. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Olúwa bá mi ṣe, aráyé wò mí mọ́ ọ lára. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa ṣe fún mi, aráyé wò mí mọ́ ọ lára. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Aráyé wò mí mọ́ ọ lára o. Fẹ́ kó porúkọ Jésù. Aráyé wò mí mọ́ ọ lára. Bàbá, Olúwa ṣe fún mi, aráyé wò mí mọ́ ọ lára. Ẹ pe orúkọ Jésù. Aráyé wò mí mọ́ ọ lára. Masando branda kasonde yaba. Ẹ pe orúkọ Jésù. Aráyé ń wò mí mọ́ ọ lára. Ẹ pe orúkọ Jésù. Ẹ gbàdúà. Aráyé ń wò mí mọ́ ọ lára. Ẹ sọ fún Ọlọ́run. Aráyé ń wò mí mọ́ ọ lára. Olúwa ṣe fún mi. Aráyé ń wò mí mọ́ ọ lára. Gbọ́ àdúà Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Can you still hear me? That thing went off a little bit. No, that thing went off. Ìjẹ́ ṣì ń gbọ́ mi? Especially those on YouTube and Facebook. That's what ìbẹ̀rẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé ṣì ń gbọ́ mi ṣá? Can you still hear me? Tẹ́ bá ṣe ń gbọ́ mi, I mean those on YouTube and Facebook nìkan ni mo mọ̀ pé ibẹ̀ ni kíní yẹn ti ṣẹlẹ̀. Okay, thank you. Bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Ó yá, gbàdúrà sẹ́. Ẹbí ń wò mí mọ́ ọ lára o. Ó yá, bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Ó ti tó gẹ́ ọwọ́ àgàn yìí. Ó yá, ó yá, lórúkọ Jésù. Bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Wọ́n rí mi lójoojúmọ́ o. Mo sọ pé àdúrà ni yóò ṣe tiẹ̀. Bàbá, bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára o. Bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, jẹ́ kó yọrí sí rere. Bá mi ṣe Jésù, kó yọrí sí rere. Sọ fún Ọlọ́run alààyè kó yọrí sí rere. Bá mi ṣe Jésù, kó yọrí. Yíyí máa kó sókí bàtà ṣàtẹlẹ́bà. Lórúkọ Jésù, bá mi ṣe Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe Jésù, kó yọrí sí dáradára. Bá mi ṣe Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe Jésù, kó yọrí lórúkọ Jésù. Bá mi ṣe Jésù, kó yọrí. Gbogbo tó ń fẹ́, gbogbo tó ń gbàdúrà fún, Ọlọ́run kó yanjú ẹ̀ lórúkọ Jésù. Bá mi ṣe Jésù. Àìní màsàtà. Thank you, my daddy. Gbogbo mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́. I pray for somebody. Gbogbo ibi tó o bá gbìn sí láyé, where you have planted, where you have sowed, ibi tí ọ̀tá dúró sí lórí kí n tó gbìn sí yẹn, gbogbo alágbára tó ní kó má dàgbà, lórúkọ Jésù, agbára náà kọ́lọ́run kó tú wọn ká. Àmín. Ṣàmì dáadáa. Bẹ́ẹ̀ pé kéèyàn gbìn nǹkan sílẹ̀ lẹ̀, like bẹ́ẹ̀ pé kéèyàn gbìn nǹkan, kéèyàn fi seed sílẹ̀ lẹ̀. Ṣùgbọ́n mo wá rí àwọn kan tó lórí nǹkan tó gbìn yẹn, wọ́n kóra wọn jọ síbẹ̀. Bẹ́ẹ̀ pé èèyàn gbìn nǹkan. I'm talking to somebody right now. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ pé kéèyàn gbìn nǹkan sílẹ̀ lẹ̀, níbi tó gbìn nǹkan sí yẹn, àwọn tó wá dúró síbi tó gbìn tán, dúró síbi tó think tán tó ti gbìn nǹkan yẹn, ní orúkọ Jésù, Olúwa kó tú wọn ká. Àmín. Where you have planted, where you have sowed the seed, bó tó ti ṣiṣẹ́ ètò ayẹsẹ́ kò fẹ́ kí nǹkan jáde fún ọ, bó tó ti ń ṣiṣẹ́, gbogbo alágbá tó ní tí ò fẹ́ kí ìṣeré jáde fún ọ, gbogbo ìṣe rẹ tí ayé ò fẹ́ kó mú nǹkan jáde wá, gbogbo tó kóra wọn jọ papọ̀ sí ìrìn àjò sórílẹ̀-èdè ní orúkọ Jésù, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ tó dúró lórí ibi tó ti ṣe sí, bí kàyàlámà kò prando sídàbà tí kàyàlámà kò pẹ̀rú pẹ̀tẹ́kẹ̀tẹ́, gbogbo alágbá tó fọwọ́sowọ́pọ̀ tó dúró lórí ibi tó ti ṣe sí láyé tó ò fẹ́ kí ìyanu jáde, bóyá ìrìn àjò ni, bóyá lẹ́nu iṣẹ́ ni, ibikíbi tó ti ṣe sí, tó ti tiraka sí, tó ti ṣe làálàá sí, ilé ọkọ ni, ìkàyà màmá kò rà, lórí ọmọ ni, lórí ọkọ rẹ, lórí aya rẹ ni, lórí ara rẹ gẹ́gẹ́ ni. Where you have sown a seed, where you have suffered, and people don't want that thing to manifest to you, I pray, let Jehovah God scatter them. Olúwa kó tú wọn ká. Ó yá, rí ìfara wọn tó retí yẹn. Ìkàyà mama sondo yaba. May you see the manifestation of what you are trusting God for, what you are believing God for. Kò rí ìyanu tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún wa. Kò rí ògo náà. In Jesus' name we pray. Let me share the grace quickly, because by God, if there's grace for me tonight, I'll be back tonight. If you are ready to pray. If you are ready to pray, don't many of us, I pray in the afternoon. Tale is necessary, truly, for me. To me, kò necessary lọ́dọ̀ tèmi. No, I wish I can rest.
Yes, I love to rest. I love it. Sometimes, not every time I'm happy to jump here and come. But me tí bá rántí pé, ah, àdúrà lálẹ́ yìí ké Olúwa, oh my God. But I have no choice. I just have to come. So you don't relax. And you also come. I don't think every time there's a prayer, I'm happy. No. Sometimes, oh my God, again. Sometimes tired, feeling sleepy, all kind of stuff. But you don't have no choice. You just have to. My joy is to see your life being blessed. Ayọ̀ mi ni pé kí ayé yín kó ṣe rere. Ayọ̀ mi ni pé kí Olúwa kó fara hàn ayé. That's my joy. That's the joy I have in it. Nothing else. That's the joy I have in it. Yeah, you may come here every time to you. Many people have many reasons in their mind. Oh, but this, my own joy is just for you to bless. I have no other thoughts in my heart than just for you to be blessed. That's it. And I pray let Jehovah God fulfill it. Now stretch forth your hands and begin to tell the Lord. Ẹ sọ fún Ọlọ́run ohun tẹ́ ń fẹ́ sẹ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Ẹ má jọ̀jọ́ lọ mọ́ mi lọ́wọ́ kẹ́ tó ṣe àánú ayé mi. Ẹ má jẹ́ kí èṣù kó jírí mi gbé. Ẹ má jòjú ó tì mí. Ẹ má jẹ́ kí ayé béèrè pé ìwọ dà. Wọ́n ti mọ̀ pé mò ń pè ọ́. Mo sọ pé wọ́n ló máa ṣe. Ìwọ tí ò jẹ́ kí ìmọ̀ Hámánì borí Mọ́dékáyì. Hámánì ṣubú. Jẹ́ kí ogun ayé mi ṣubú. Jẹ́ kí ogun ayé mi ṣubú. Ẹ gbè mí níjà fún rere. Ẹ gbẹ̀tọ́ ohun tó tọ́ lé mi, ẹ fi lé mi lọ́wọ́. Ohun tó tọ́ sí ayé ọmọ mi gbogbo ẹ jẹ́ kó fara hàn. Ìwọ ogun ìdádúró tí ò fẹ́ kí n rọ́mọ bí. Ìwọ ogun ìdènà, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yá, wọlẹ̀ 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 wọlẹ̀. Mikayalabakapakakayada. Mayale meke perusatakaba. La prando sutekele makaba. Mayale beko sondo brakatayabo. Liprendo kosondele boko payabo. Ní orúkọ Jésù, ẹ rí ìyanu yẹn, ẹ rí ògo yẹn, bẹ́ẹ̀ ṣe ń wí yẹn kó rí bẹ́ẹ̀. As you are saying it, ọ̀run kó bẹ̀rẹ̀ sí gbọ́. Ní as you are saying it, ọ̀run kó bẹ̀rẹ̀ sí gbọ́. Ìkàyàmà sọ́ndàyàbà. Bó o ṣe ń sọ yẹn, ọ̀run kó bẹ̀rẹ̀ sí gbọ́. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń wí yẹn kó bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ìkàjàdí kalima sọ́ndẹ̀yẹ̀bọ̀ liprendo síkẹtẹlẹbọ̀. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ọ̀run kó bẹ̀rẹ̀ sí gbọ́. O gbogbo ogun ìdádúró, gbọ́ àdúrà
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún wọn pé òun ó fi òǹtẹ̀ sí, yóò sì jẹ́ àmì fún gbogbo ènìyàn.
I'm talking to somebody right now. Gbọ́, mo ní pé Olúwa ní kí n sọ fún ẹ. The Lord said I should teach you that He's going to stamp it and it's going to be a sign to everyone.
Olúwa ní kí n sọ fún ọ pé òun ó fi òǹtẹ̀ sí, yóò sì jẹ́ àmì fún gbogbo ènìyàn.
I'm talking to somebody. Èmi ò mẹ́ni tó jẹ́ o. Ohun tí mo gbọ́ mo sọ fún wọn. Olúwa ní kí n sọ fún wọn pé òun ó fi òǹtẹ̀ sí, yóò sì jẹ́ àmì fún gbogbo ènìyàn. It shall be a sign for everyone. Ní orúkọ Jésù, kó tọ̀ ọ́ wá. Let that voice come to you. Ohùn yẹn kó tọ̀ ọ́ wá. Ohùn yẹn kó tọ̀ ilé ẹ wá, kó tọ̀ ọmọ ẹ wá. Àmì yẹn, òǹtẹ̀ ọ̀run ní orúkọ Jésù tí ayé ò lè yí kúrò. Ní orúkọ Jésù, k'Olúwa kó fi tẹ ayé rẹ lónìí. Ire yẹn lórúkọ Jésù, let it be permanent in your life. Mashanda rabakosho toliba. Let it be permanent as you decreed. Ikanele masondo brandayaba. Ìyanu kó fara. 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 In the name of Jesus. Gbogbo àmì kámì. Rapasoto karabakayaba. Mashinto prendegebo. Gbogbo àmì ọ̀tá kó parẹ́. Gbogbo àmì òkùnkùn kó wọlẹ̀. Ó yẹ rírí Olúwa. Kẹ́sì rí ògo rẹ̀. Gbogbo bí jọ́nà tẹ́tí ń dààmú, Olúwa kó fún yín ní ìsinmi. Gbogbo tí wọ́n gbára ká gbá ọ̀tá tí ń yọ ayé yín lẹ́nu kó padà lónìí. Torí Ọlọ́run lẹ wo ojú ẹ̀. You look unto God and you believe in his name. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìmúláradá. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìmúláradá. Ẹ gba ìtúsílẹ̀.
Ẹ gba ìmúláradá. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìmúláradá. Ẹ gba ìwòsàn. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìmúláradá. Ẹ gba ìwòsàn. Gbogbo ẹni tó ń wọ́mọ, let your womb open. Let your womb open. Let your womb open. Let your womb open. Ní orúkọ Jésù, inú yín kó ṣí. Let your womb open. Experience the power of God. Ẹ rí orí Ọlọ́run. Ẹ rí agbára Ọlọ́run. Gbogbo èdè, ìdè ilé, ìdè ọ̀tá, ìdè òde, ní orúkọ Jésù, kó já. Olúwa tú yín sílẹ̀. Go in God's blessing. Go in God's favour. Kólúwa kó yà yín lẹ́nu. Gbogbo ẹni tó nawọ́ ẹ̀bẹ̀ àdúrà lórí ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹni tó nawọ́ ẹ̀bẹ̀ àdúrà, ẹnìkan ní ká gbàdúrà fọmọ. Gbogbo ẹni tí ọmọ tí ayé ń dààmú yín lórí ọmọ, èmi sọ tàṣẹtàṣẹ Ọlọ́run alààyè, mo sọnù agbára Ọlọ́run Ísírẹ́lì, gbogbo èèyàn tí ń dààmú lórí ọmọ, ní orúkọ Jésù, gbogbo agbára náà kó wọlẹ̀ lónìí. Ní gbogbo abiyamọ tó ń dààmú lórí ọmọ, that anyone that the devil is troubling you over your children, ye katoli makasoda yìí tarukatayaba, Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kán rí ìwòsàn rẹ̀. Jésù, fara rẹ̀ hàn. Manifest your power now. Ìdè yẹn kó já. Gbogbo ẹni tó ń ṣàìsàn ní àgọ́ ara, ẹ gba ìwòsàn. Olúwa kó tú yín sílẹ̀. Sọ pé mo gba ìtúsílẹ̀. Say, "I receive my deliverance." Ní kayamamosa, ẹ gba ìtúsílẹ̀. Olúwa ló ní kí n sọ fún yín ní orúkọ Jésù tí Násárẹ́tì, gbogbo èèyàn tí a dè, tí ọ̀tá dè, gbogbo èèyàn tí ayé dè, Olúwa ló ní kí n sọ fún yín. The Lord told me to say that to you. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ rí agbára ìtúsílẹ̀. Ẹ rí ìfarahàn ìtúsílẹ̀ yẹn. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Àṣẹ Olúwa ni. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ mọ ìtúsílẹ̀ lórí ọmọ gbogbo. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tí ń dààmú, gbogbo ìpòrúru ọkàn, ní orúkọ Jésù, gbogbo àròkàn ìkàyànàmà ọ̀sàwúrà àìdá àìlèmàkúsàdọ́lẹ̀màkàtẹ́, ẹ rí ìwòsàn yẹn. Receive that deliverance. Receive that deliverance. Receive that deliverance lórí ọmọ yẹn. Receive that deliverance upon your children. Receive that deliverance upon your life. Receive that deliverance. It shall be permanent, and the name of Jehovah God shall be glorified. Thank our righteous God. In Jesus' name we pray. Amen. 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 But just put him hallelujah. Olúwa kó ya omi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Gbogbo èèyàn tó gbómi ẹ sókè, ẹ rí ìyanu Ọlọ́run. Ẹ rí ìwòsàn Ọlọ́run. Through it, receive your total deliverance. Receive the power of God. In Jesus' name we pray. Amen. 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 Let us put in mind that the prayer continue tonight. I will be back by God if there's a grace for me. If there's grace for me to come, I will be back tonight by 1, no, by 12:31, around 12. And also this Friday, láti Friday is our Thanksgiving Friday. And this Saturday coming up is our Thanksgiving Saturday. So every Saturday, every first Saturday, every first Friday, we give thanks to God. So if you have a testimony, it's a testimony time. You share your testimony, whether Saturday or Friday in Yoruba section or English section. Every first Friday of the month in English section, we share our testimony and thanksgiving to God. And every Friday, every Saturday, first Saturday of the month, we give our thanks to God and your testimony, if you have a testimony. Tí a bá ní ẹ̀rí. And also every first Sunday of the month is our Thanksgiving Sunday. For those 3 days is a thanks to give thanks. The line is open for everyone that want to give their thanks and praise before the Lord, their testimony. And also on Monday, our fasting and prayer begin on Monday. And I told you, mo sọ fún wa ohun tí tá a máa mú dání. I mo fẹ́ kẹ́ lọ mú oyin. Honey, honey. I'm not saying sugar. I keep on repeating it. I'm not saying sugar. I'm not saying any sweet thing. From Monday, we start the prayer. Oyin, oyin. I think it's possible to get that. It's not difficult. And if you can't get it, don't worry. Don't trouble yourself. It's okay. One thing, if you can't get it, it's okay. But if it's available to you for you to have it, it could cost you anything. I'm not saying you should bring it to me. I'm not saying you should send it to me. Hallelujah. Hallelujah. Thank you, my daddy. Hallelujah. Hallelujah.
And also when you are coming, especially for that trusting God for the fruit of your womb, and also whatever thing, gbogbo tí inú ẹ̀ ò ti dùn yẹn, òun la máa fi gbàdúrà sí. Kò sẹ́ni tó foyín sẹ́nu tí ò ń dùn mọ́. Ó dàn kí ìfarahàn yẹn kó dùn mọ́ ayé rẹ̀. Gbogbo ibi tí gbogbo tó tí ayé ti sọ ni tí ò jẹ́ kéèyàn láyọ̀, Ọlọ́run yóò sọ bí dídùn fún ọ. So on Monday we start our fasting and prayer, and we fast and pray and seek the face of God concerning this. And I know ẹni tọ́lọ́run fẹ́ lò fún àkókò lò fún èmi ò mọ̀. And I know that by then you are going to have your own testimony through that prayer. I know that Lord Jehovah God will do great things. Thank you for being here. The Lord will bless you in every area that you are supporting the work of God, that you are sharing. Please make sure you are sharing. Do something just to be part of it. Be a part of it. Be a part of the work of God. In any way you find yourself, be a part of it. And I pray Jehovah God will bless you. It will increase you. And those that are doing it, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn yín o. Kẹ́ ẹ rí rí Olúwa, kẹ́ ẹ sì rí ògo rẹ̀. Kọ́lọ́run kó ṣàánú fún ayé yín, kójú má ṣe tì yín o, kẹ́ má ṣe jẹni lẹ́lẹ̀. Lórúkọ Jésù, májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé yín. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ohun tó sọ fún mi mo ti sọ fún wọn yìí o. Èdè tó pè fún mo pè fún wọn. Báwo ló ṣe wá mọ̀ pé ìwọ ni? Jẹ́ kán rí agbára rẹ̀. Àmín. Olúwa, ohun tó sọ fún mi mo sọ fún wọn. Èdè tó pè fún mi mo pè. Ní orúkọ Jésù, ó yá, mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Àmín. Jẹ́ kí gbogbo èèyàn tó wọnú àdúrà yìí pẹ̀lú ìpòrúurú ọkàn kan gba ìtúsílẹ̀. Let them experience your power. Jẹ́ kán rí agbára rẹ, bàbá. Èmi sọ pé gbogbo ògo àti ọlá abẹ, ìwọ ló ní, ìwọ ló níṣẹ́. Àwọn èèyàn ti dé, jẹ́ kán rí ìyanu yìí. Ẹ̀rí kó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa yóò fi ọlá kún ọlá rẹ, yóò sì fi iyì kún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. God bless you. Thank you for being here. See you tonight. Bye bye.